Ó yẹ kí n máa jó lọ ní o. Èní ni birthday Abímitán Ìyáàfin Fákẹ́hìndé, aláṣẹ àti olùdarí Abi in Town, tí wọ́n ní tí wọ́n ń ta oríṣiríṣi lace. They sell aṣọ ẹbí lace, aṣọ òkè tó dojú ná lóríṣiríṣi, àwọn beautiful beautiful laces, àwọn jewelries, àwọn bangles, àwọn jewelries tó jẹ́ wípé tó máa ń ṣe come and do jewelries. 18 karat lẹ́fẹ́ ni, 22 karat gold lẹ́fẹ́ ni, àbáwọn Swarovski stones earring táwọn èèyàn ń wọ̀ ní òde ìsinyìí, àwọn laces, àwọn beautiful cord laces, irú lace tí n fi ṣe birthday mi yẹn, gbogbo ẹ̀ ló wà lóyún Abi in Town, Home of Fashion. They send to you wherever you are in the world, like they deliver anywhere in the world. They are available on all social media. Is it Instagram, Abi in Town? On Facebook, on all social media platforms. Abi in Town, Home of Fashion. Today is the CEO of Abi in Town, Home of Fashion birthday. Ìyáàfin Abímitán Fákẹ́hìndé àti niece wọn Fọpẹ́, èní ní birthday wọn. Ẹ pẹ́ láyé, ẹ pẹ́ láàyè, nínú owó, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn lẹ máa fi lólé ayé yín. Mummy Abímitán Ìyáàfin Fákẹ́hìndé, mo kí yín o, mo kí yín o. Ẹ̀yin lọ́mọ Èkìtì olótè méjì takọ́tabo. Mo ní kí n ṣe happy birthday fún yín ní mummy mi. Ẹ pẹ́ láyé o. Tẹ bá ń wábi tẹ ti fẹ́ ra àwọn aṣọ ẹbí lóríṣiríṣi, àwọn aṣọ òkè tó jojúlówó, àwọn beautiful laces, àwọn àǹkárá, ẹ mọ àwọn àǹkárá tó ti ní sequins, àwọn HOH materials tí wọ́n ń wọ̀ nísìnyìí, àbáwọn jewelries ni. Just check them out on Instagram, on Facebook and all social media platforms. Make your order and they will send it to you wherever you are. Abi in Town, Home of Fashion. You can reach them on 07 +07 958709643. Today is the CEO birthday and her niece, her beautiful niece, Fokpe, today is their birthday. Please kindly help me say a prayer to this lovely woman.